Ọ̀rọ̀ ńlá kan jáde látẹnu Ọmọyẹlé Sowore. Ọmọyẹlé Sowore ó ní kí àwọn ọmọ ilẹ̀ Yorùbá kán má fi olóyè Sunday Ìgbòho, kán má fi wé Nnamdi Kanu o, kí wọ́n má sì fi Nnamdi Kanu, kí wọ́n má fi wé olóyè Sunday Ìgbòho, torí pé olóyè Sunday Ìgbòho ó jẹ́ olórí tí kò mọ tó fẹ́, ó jẹ́ olórí tí kò nípinnu, ó jẹ́ olórí tó jẹ́ pé tí ó jẹ́ ní wá. Ó wá níṣẹ́ rí Nnamdi Kanu, ó jẹ́ olórí tí ó nífẹ̀ẹ́ àwọn èèyàn rẹ̀ ẹkùn, àwọn èèyàn ẹkùn tó ti wá, torí pé ohun tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ní tó fi lọ olóyè Sunday Ìgbòho báyìí, tí Sunday Ìgbòho gbà torí gẹ́gẹ́ bí good offer, wọ́n ti fi lọ Nnamdi Kanu lọ́pọ̀ ọgbà, tó sì jẹ́ pé Nnamdi Kanu kọ̀ wípé à, èmi ò fẹ́ o, òmìnira àwọn èèyàn mi ní ẹkùn mi ni mo fẹ́, tó ẹ̀ bá ti lè fún mi, gbogbo tó bá wù kẹ́ fún mi lẹ́yìn ẹ̀, ẹ fọwọ́ mú mi ọgbà. Ó ní ṣùgbọ́n bí olóyè Sunday Ìgbòho bí ó ṣe wá gba ọ́fà eléyìí tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tí ó gbé síwájú yìí ń lọ ṣàpèjúwe Sunday Ìgbòho gẹ́gẹ́ bí ẹni tí ò nípinnu ọkàn, tí ò sì rántí àti máa ṣe bọ̀, tí ò sì ní àfojúsùn nǹkan tó gbé dání, kódà kò ná ní àwọn ọmọlẹ́yìn rẹ̀, gẹ́gẹ́ bí Ọmọyẹlé Sowore gẹ́gẹ́ bó ṣe sọ nínú ọ̀rọ̀ rẹ̀ tó fi ń ṣàpèjúwe olóyè Sunday Adéyẹmọ Ìgbòho nígbà tó ń sọ wípé kí àwọn èèyàn kí wọ́n má sì gbé síra wọn o, kí wọ́n má fi olóyè Sunday Ìgbòho, kí wọ́n má fi wé Nnamdi Kanu, kí wọ́n má fi Nnamdi Kanu, kí wọ́n má fi wé olóyè Sunday Ìgbòho. Ọ̀rọ̀ tí Ọmọyẹlé Sowore, ọ̀rọ̀ tó wá sọ yìí, kí lè ro titi yín? Kí ni ìwòye titi yín? Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà á gẹ́gẹ́ bí ẹ bá ṣe fi ṣọwọ́ sí wa. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kí ó lè káàkiri àgbáláyé, kó lè rìn jìnnà dáadáa.